Èmi ìbá ti sọ fún yín, nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Tí mo bá ti lọ pèsè àyè, èmi ò tún padà wá pé níbi tí èmi wà kí ẹ̀yin lè wà ńbẹ̀. And that's why as a Christian you must not fear death. Jesus has promised you eternal life. Ó ti ṣèlérí ayérayé fún wa. Ẹ má jà bẹ̀rù ikú. Ibikíbi tí ikú bá ti dé, má ṣẹ̀ Jésù. Tó o bá ti ṣẹ̀ Jésù, ìlérí yìí wà fún ọ wípé ọmọ aládé àlàáfíà ó mú ọ lọ sí ìjọba àlàáfíà. Ayé yìí lópin o, ṣùgbọ́n ìjọba tí Jésù ń bọ̀ wá ṣe kò lópin, ìjọba ayérayé. Olóbi sọ pé kí a má ṣe jẹ́ kí ọkàn wa dàrú. Irú àkókò bí èyí, ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ní ti àwọn náà ti pa, I want you to rejoice wípé ẹsẹ̀ Jésù náà kú sí. Wọ́n kú ikú olódodo, wọ́n kú ikú ajẹ́rìí ikú. Gbogbo ẹnikẹ́ni tán bá ti pa nítorí ìrere, ajẹ́rìí ikú ni. Ajẹ́rìí ikú nínú Bíbélì, wọ́n dẹ̀ ṣàlàyé rẹ̀ fún wa wípé Ọlọ́run ó padà gbẹ̀san wọn. Ẹ̀jẹ̀ wọn máa kígbe ẹ̀san. Gbogbo àwọn aṣebi yẹn, ẹ máa wò ó, ìdájọ́ Ọlọ́run ṣe ń bọ̀ wá lórí wọn. Ó mú sùúrù fún gbogbo wa wípé kólúkúlùkù ó ronú padà. Kì í ṣe pé Jésù ti yẹ kó dé o, ṣùgbọ́n ó wò pé ṣé o ti múra, ó wò pé ṣé mo ti múra, ó wò pé ṣé o ti ronú padà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó yẹ ká bẹ̀rù, ó là ń bẹ̀rù o. Tí ó bá jẹ́ ọmọ Ọlọ́run, ò ní láti bẹ̀rù ikú, torí Bíbélì sọ fún wa pé ikú jẹ́ ọ̀nà sí ìyè. Tó bá ti dúró.
Bàbá o, ẹ kúṣẹ́.
Yes, sir. Yes, sir.